Ìgbédìde tí ó lè yẹ. Àwọn kan wà ń bí ìgbédìde lọ́ nílò, ìrànlọ́wọ́ lọ́ nílò, àánú tí ó lè yẹ o. Ìgbédìde tí ó lè yẹ o. Òun láyé mi nílò. It's just a very simple song. Ẹlòmíì ó máa kọ́ mọ́jú ni. Ẹlòmíì ó máa dorin ẹ̀ nígbà tí testimony yẹn bá ṣẹlẹ̀ tán. Hey, ìgbédìde tí ó lè yẹ o. Àánú tí ó lè fail. Ìgbédìde tí ó lè yẹ o. Òun láyé mi nílò. Unfailing help. Upliftment that can never disappoint. Ha. Ìgbédìde tí ó lè yẹ o. Yínká, òun láyé mi nílò. Lọ́dún ẹni tó fẹ́ ṣàánú wa ká má débẹ̀ kọ́ máa fún wa ní sítórì ìgbédìde tí ó lè yẹ ni. Àwọn olùrànlọ́wọ́ tó yí ọ ká wọ́n máa rí ọ. Ṣùgbọ́n ìgbà tí ìgbédìde tí ò lè yẹ ò tí ì fọ́ wọn ò ní ṣokó. Ìgbédìde tí ó lè yẹ ọ. Òun láyé mi nílò. Ìgbédìde yìí á máa mú kéèyàn dá nǹkan rẹ̀ síwájú. A máa mú kó ṣeé ṣe nírọ̀rùn. Ìgbédìde tí ó lè yẹ làwọn sọ. Àánú tí ó lè fẹ́. Ìrànlọ́wọ́ tí ò kí ń disappoint ayé ẹni. Òun láyé mi nílò. Ah, àwọn solicitor tí ò kí ń gba àbọ̀dé. Abánigbẹ́rù ayé ẹni tọ́run ò kí ń wọ̀. Ah, àwọn abánidí ẹrù ògo tó tún bá ní gbé. Òun láyé mi nílò. Ìgbédìde tó máa hasten manifestation prophecy. Ìgbédìde tó máa hasten manifestation testimony ayé ẹni. Ìgbédìde tí ó lè yọ láyé mi nílò. Oh, àánú tí ó lè, àánú tí ó lè yọ, ìgbédìde tí ó lè yọ, òun láyé mi nílò. Má jẹ́ ń ṣubú níbi gíga, má jẹ́ ń ṣìṣe níwájú olóore, má jẹ́ ń ṣubú níbi gíga o. Ayérayé, dì mí lọ́wọ́ mú o. Má jẹ́ ń ṣubú níbi gíga. Dákun jọ̀wọ́, má jẹ́ ń ṣìṣe níwájú olóore. There is somebody here, the Lord is telling me you are going before your benefactor. Ẹ̀mí tí ò kí ń jẹ́ kéèyàn ṣìṣe níwájú olóore. Má jẹ́ ń ṣìṣe níwájú olóore. Má jẹ́ ń ṣubú níbi gíga o. Ah, dì mí lọ́wọ́ mú o. Má jẹ́ ń disappoint ẹ tí ń bá dókè tán. Má padà lẹ́yìn mi tó o bá ti mi ṣe rere. Ha. Má jẹ́ ń disappoint ẹ tí ń bá dókè tán. Dì mí lọ́wọ́ mú o. Bó o bá dì mí lọ́wọ́ mú, mi ò lè jáwọ́ mi gbà. Tí n bá dì ọ́ lọ́wọ́ mú, mo lè surrender kí n ju ọwọ́ yẹn lẹ̀. Ṣùgbọ́n tó o bá dì mí mú, mi ò lè jáwọ́ mi gbà ó. Ayérayé, dì mí lọ́wọ́ mú o. Má jẹ́ ń dókè tán kí wọ́n máa fọ́nbù. Má jẹ́ ń déwájú olóore tán kí wọ́n máa ṣìṣe. Ibi gíga má jò gbóná mọ́ mi lára o. Ayérayé, dì mí.